Ẹ kú déédéé ìwòyí. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa conversation kan tí mo bá ọ̀rẹ́ mi kan ní tó jẹ́ pé ọmọ ẹ̀ ọkùnrin, ará ìlú mi ló fẹ́, kì í ṣe Naija ló fẹ́. Ó wá ń sọ fún mi pé ìyàwó ọmọ òun bó sọ pé kò má ì tí wá kí àwọn nísìnyí. So ó wá ṣà ń sọ fún mi pé bó ṣe sọ fún òun, inú bí òun. Mo wá ní pé ó dáa bó ṣe sọ fún ẹ, kì í ṣe pé ó sọ fún ẹ ní rude way, and tó bá sọ pé kó má wá nísìnyí, bóyá ó ní reason wọn, bóyá wọn ò ní sínlé, pé ẹ̀yin ò ń ṣe ìbínú, because tó bá jẹ́ pé ọmọ tiẹ̀ náà ló ní kó má wá, ṣó máa bínú? Ó wá dákẹ́. Mo ní a lot of times we, especially Naija ni máa fi ṣe example, àwa Nigerians tó jẹ́ pé àwa ìyá, ìgbà míì a máa ń tolerate àwọn foreigners táwọn ọmọ wa bá fẹ́ ju àwọn Naija lọ. Mo kàn máa switch ẹ̀ ni, because tí irú tó jẹ́ pé Naija ni ọmọ ẹ̀ fẹ́ sìn, nínú pé bó ṣe ń bínú yẹn, á ti máa rorò kúrò pé àwọn ti gbé nǹkan jẹ fọ́mọ òun, wọ́n ti fi pátá lù lórí ẹni tó bá dé ìbímọ ẹ̀ ni ó máa jẹ níbẹ̀. Ìgbà míì we are so selfish láti face the truth. A lot of times, I'm going to say it, àwọn ọmọ wa, they are better off láti fẹ́ foreigner nígbà míì, because a lot of times we are so selfish, àwa màmá. Ìgbà míì we are so rude, we are so brutal láti ṣe sí àwọn ìyàwó ọmọ wa tó jẹ́ pé Naija ló fẹ́. Tí a bá lọ sílé wọn sìn, tí ó jẹ́ pé ọmọ wa ọkùnrin tó bá help ìyàwó ẹ̀, bóyá ó wà ní kitchen, ó lọ help ẹ̀ ní kitchen, àbó ń bá tọ́jú ọmọ, ìròkúrò a máa máa rò. Kì í ṣe gbogbo wa náà, some of us, pé ah, wọ́n ti parí iṣẹ́, wọ́n ti fi pátá lù lórí. But if the role is reversed, tó jẹ́ pé àwọn ọmọ wa obìnrin ni a lọ kí nílé, tó jẹ́ pé ọkọ ẹ̀ ó ń bá ṣe oúnjẹ ní kitchen, ó ń bá tọ́jú ọmọ, inú wa máa máa dùn, àní ó nífẹ̀ẹ́ ọmọ wa. So nǹkan tí mo sọ fún nìyẹn pé tó bá ní kó má wá, ìyẹn ò tí tó ìbínú kan, béèrè lọ́wọ́ ẹ̀ pé ìjọ́ wo ni kó wá, because tó jẹ́ pé ọmọ ẹ̀ náà ló sọ pé kó má wá, kí ló fẹ́ ṣe? Because àwọn ọmọdé bá ṣe rí àwọn, ó yàtọ̀ bí wọ́n ṣe rí àwa. A lot of us, we grew up in Nigeria, but àwọn ọmọ wa, ìlú yìí ni a ti tọ́jú wọn. Ìwà ìlú yìí ló máa máa wù nígbà míì. Ká má dẹ̀ gbàgbé pé a lot of times, bá ṣe tọ́jú àwọn òbí wa kọ́ làwọn ọmọdé ṣe máa tọ́jú wa. Eléyìí ò kì í ṣe pé, it's just the culture in America bí wọ́n ṣe máa ń ṣe. So tí ó bá ní kó má wá, kò tí tó ìbínú, àánú ò ní ìdí láti fi ṣèwàwù síjọ́ tó bá rí, because mo rántí ìgbà kan náà tí èèyàn kan fi ẹjọ́ ìyàwó àbúrò ẹ̀ sùn mí pé òun jẹun tán, òun sọ pé kó lọ bóun bomi ìṣanwọ́ wá ní Amẹ́ríkà, kò bomi ìṣanwọ́ fún òun, ó ti dìbínú. Mo ní a lot of times, tí wọ́n bá jẹun tán nígbà míì, ó yẹ kí èèyàn gbéra gbò kó lọ ṣanwọ́. Nǹkan tí a máa fi ń ṣe damage sí ara wa ló pọ̀ jù, because tá bá jẹun tán, ta kàn jókòó, oúnjẹ yẹn máa dúró sí wa nínú. But tá bá jẹun tán, ta lọ ṣanwọ́ wa, at least a rìn ọ̀wọ́rọ́kù wa náà á ṣiṣẹ́ dáadáa. So a lot of times, a lot of àwọn ìyá ni wọ́n máa ń gba àbọ̀dè fáwọn ọmọ wọn ọkùnrin gbà míì, because àwọn ọmọ yẹn ò lè fẹ́yàwó ń sìn, kó fẹ́ kó lọ jókòó tì wọ́n, ó fẹ́ kó máa náwó fún ẹ, kó máa náwó fún ẹ, because likewise a máa ń gbàgbé pé báwa náà ṣe ṣe fún ọkọ wa. Because mo rántí tí àwọn family ọkọ mi bá béèrè owó lọ́wọ́ ẹ̀, mi ní sọ pé kó má fún ọ, bó tó máa fi lọ̀ mí then kó tó wá máa pa wá lára, àní ṣe ìjọ tí change bá ṣẹ́kù lọ́wọ́ a máa ṣe. Likewise àwọn ọmọ yẹn náà ń sìn, because a lot of them, they have joint accounts. Wọn ò lè máa kówó fún wa yàfùn yàfùn, a lè wá di liability sí wọn lọ́rùn, because àwọn náà ní nǹkan tó fẹ́ fowó wọn ṣe. Ṣé ilé la fẹ́ sọ? Wọ́n máa ṣàsanwó ilé, wọ́n á sanwó àwọn car insurance tó bá ní, wọ́n á sanwó life insurance, health insurance, wọ́n á rán àwọn ọmọ lọ wọn lọ sí school. Kì í ṣe pé kó má ṣe nǹkan fún wa, but wọn ò lè gbọ́ wa gbọ́ 100% of our bùkátà, because àwa náà gbọ́ bùkátà 100% fún àwọn parents wa. So nǹkan tí mo ní kí n sọ̀rọ̀ lé lórí nìyẹn, because ó ń bínú pé ó dàbẹ̀ ni pé Ọmọ ìyàwó ọmọ òun ló ń control ẹ̀. Mo ní, but likewise you too, ìwọ náà control ọkọ ẹ níjọ́ kan. So kí ló ń bínú fún? If you are happy with your husband, kò yẹ kíyàn máa bínú pé ọmọ èèyàn show love sí ìyàwó ẹ̀ nísìnyí. Àfi tó yẹ pé àwọn ọkùnrin, àwọn obìnrin mi tó grow up in a toxic relationship, because you want your son to take care of his wife. Because èmi náà ń sìn bí ṣe wà ń bì, mi ì fẹ́ di liability sáwọn ọmọ mi ní ọ̀run, torí ẹ̀ ni mo ṣe ń ṣiṣẹ́. Èèyàn máa ń pọn omi lẹ́ẹ̀dẹ̀ òǹgbẹ ni. Àwọn ọmọ mi sìn, wọn ò lè níyàwó ń sìn, kí ni mo fẹ́ lọ jókòó tí wọn? Èmi náà ní life mi. I still have my husband to take care of. I love to travel. I want to travel. Táyé ẹ bá yọ, tẹ bá sọ pé kí n bá yín babysit, má bá yín babysit, but I'm not going to beg anybody pé mo fẹ́ bá wọn babysit ọmọ, because mo mọ nǹkan tí owó babysitter tó ń san fún babysitter ń sìn. So ká má fi tiwa ní àwọn ọmọ wa lára, ká má fi tiwa kó bá àwọn ọmọ wa, ká embrace àwọn ìyàwó àwọn ọmọ wa, whether they are Nigerians or foreigner. Tí nǹkan tí a bá lè gbà kó ṣe fún àwọn ọmọ wa obìnrin, ká má ṣe fún àwọn ìyàwó àwọn ọmọ wa. Kò dáa rárá ká má fa ara ni wọn, kò dáa. Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀. God doesn't like ugly. So nǹkan tí mo sọ fún nìyẹn. Tó bá ní kó má wá ń sìn, pé wọ́n pé jọ̀wọ́ ni kó wá. Ibi tó bá sọ pé between 4 and 5, débẹ̀ between 4 and 5 yẹn, kó gbẹ́rù ẹ. Tó bá dẹ̀ fẹ́ kí o dúró síbẹ̀ longer, they will let you know. But I'm not going to beg any of my kids pé mo fẹ́ wá kí wọn. Tó bá invite me, I will go, but tó bá invite me, màá pè wọ́n lórí phone, màá check on them. Tó bá fẹ́ kí n rí àwọn grandchildren mi, I will see them. Even though I don't have any now, I will see them. But tó bá fẹ́ kí n rí wọn, it's their loss. I'm not going to beg anybody to say anybody. Ayé begging ti kọjá. Nǹkan tí mo sọ fún nìyẹn. When they decide for you to go, go and greet them. Eléyìí ò ń sọ̀rọ̀ ọjà bó jẹ́ ká ṣe fún ẹlòmíì bá ṣe fẹ́ kó ṣe fún wa, bá ṣe fẹ́ kó ṣe fún àwọn ọmọ wa obìnrin, ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ fún ìyàwó àwọn ọmọ wa. Ká má ní wọn lára, ká má dé tètè jump into conclusion pé tá bá ti béèrè nǹkan lọ́wọ́ àwọn ọmọ wa ọkùnrin, ìyàwó wọn ni kò jẹ́, because mistake ni. Ìgbà míì, ìyàwó yẹn gangan ló máa sọ fún ọkọ ẹ̀ pé, "Give this to Mom, give this to Dad, do this for them." But àwa tí àwọn ọmọ wa bá ti say no to us, a máa ń jump into conclusion pé bóyá àwọn ìyàwó wọn lọ́ní kó má tọ́jú wa. Mi ò rò bẹ́ẹ̀ o, because whatever we do láyé yìí, it goes around. Tí ọmọ yẹn bá fẹ́ ìyàwó tó bá ní kó má tọ́jú yàn, òun náà máa bímọ. Ká máa wà ní ilé ayé yìí, kò ń gbàgbé address anybody. But ẹ yá ká work on ourselves too, so we won't depend on our kids 100%. Ká ní life insurance, ká ní health insurance. Táwọn ọmọ yẹn bá fẹ́ ká wá kí wọ́n, yẹ ká lọ kí wọ́n. Gbọ́mọ wá kí ni owó ló ná ni. Tá a bá fẹ́ lọ ń sìn, àtún máa fọwọ́ di kankan dání fún àwọn grandchildren wa. Then time tá lọ lò pẹ̀lú wọn kọ́, a lè lo time láti ṣe nǹkan míì. So nǹkan tí mo kàn ní kí n sọ̀rọ̀ nípa ẹ̀ lónìí nìyẹn. Ẹ yẹ ká ṣe fún àwọn ìyàwó àwọn ọmọ wa ọkùnrin àbí ìyàwó àwọn ẹni, ó lè jẹ́ nephew tó tiẹ̀ jọ́kùnrin. Ẹ yẹ ká ṣe fún wọn bẹ́ẹ̀ bá ṣe fẹ́ kọ́ ṣe fún àwọn ọmọ wa, bá ṣe fẹ́ kọ́ ṣe fún àwọn nieces wa tó bá fọ́kọ. Tí a bá fẹ́ kí ọkọ ọmọ wa obìnrin kó fìfẹ́ hàn sí, kò sí nǹkan tó bad kí ọmọ wa ọkùnrin náà kó fi ìfẹ́ hàn sí ìyàwó ẹ̀. Ẹ má yẹ ká máa jealous, because time tiwa ti lò ó. Now is their time to enjoy each other. Tó bá ní ká wá, ká wá. Tó bá dẹ̀ sọ pé ká máa wà, ká jókòó sílé wa. Ẹ̀ta eléyàn kò ń tàyàn nídìí. Sí nǹkan tí mo ní kí n sọ̀rọ̀ ní pẹ̀lú òní nìyẹn. Kí Ọlọ́run máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa, but Ọlọ́run ọba kò ní fún wa ní ọ̀dájú ọmọ, because a lot of times a máa ń ṣe mistake tá a máa focus ní ìyàwó àwọn ọmọ wa. No, àwọn ọmọ yẹn ń gbà mí ọkùnrin, àwọn ọmọ wa ọkùnrin, wọ́n ní lọ́wọ́, wọ́n dì mẹ́rù. Ọlọ́run má mú wa. Ọlọ́run á jẹ́ ká jèrè gbogbo wọn o. Àní bọ́ jọlọ jọlọ. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ. Peace out. Ire o.